Là ní o, Adébùsọ́lá, ọmọ Adélàlú, ọmọ ojúbánirẹ́. Mi wájú wàkàyú èrè yìí mọ́mọ́ pẹ́ o.
Wájú ìwé èrè yìí má ṣọ̀bọ̀ o.
Ire ire o, ire ire o, ẹyẹ kan èké lóko ire o. Mi wo là ní o, Adébùsọ́lá, ọmọ Adélàlú, ọmọ ojúbánirẹ́, ọ̀rẹ́ òdenu, ó ṣẹ̀yìn dániyé wọ́pọ̀. Ṣàṣà ènìyàn nífẹ̀ẹ́ ni láwùjọ ẹni, tẹ̀bí tara ni wá ní délé ẹni. Wọ́n ní kádìjú ká ṣe bí ẹni kú, káwọ ẹni tó sunkún ẹni, ká rìnrìn ká fẹsẹ̀ kọ, káwọ ẹni tó ṣe ní pẹ̀lẹ́. Ọ̀rọ̀ ṣe ni wò ká mẹ́ni tó fẹ́ ni. Ure ure o, ure ure o, ẹyẹ kan èké lóko ure o.
Ure ure o, ure ure o, ẹyẹ kan èké lóko ure o.
Ọmọ jílùbọ̀kun nọ́ọ̀sẹ̀ méjì tọkọtabo níyègè, ọ̀kan lóyún inú, ọ̀kan ṣèwẹ̀ bí ẹ̀, ọ̀kan ìkímiṣe nóde àìdàbọ̀ o, ọ̀kan ìdíka ìdíka yan, ọmọ lọ́ta mẹ́ta ọ̀nà lúwà, ọ̀kan gbémi nóde ọ̀sẹ̀, ọ̀kan ṣe mí pẹ̀lẹ́, ọ̀kan ìdíka rìndíka yan, ọmọ màjọ àwọn tó ìkà ń bá wọn bí màjó màjó ká ẹ ò tó ìkà o. Ẹyẹ kan èké lóko rẹ̀ ò yàkàgbọ́.
Ure ure o, ure ure o, ẹyẹ kan èké lóko ure o.
Ìyá gbọ̀n ìtú ọmọ akínwámidé, ìyá lédè ní kòkó ní wọ́wọ́ ta ìṣèdí kúnkún lédè lálẹ́ kan ẹ pọ́n bí iná àólú ọmẹ́nu sọ ùsọlọ́mọṣọ̀wọ́n ìyá àtìbà wẹ́ arúkọ ọkọ wẹ́ arúkọ ọmọ. Bùwé lọ bùwé bọ̀ o, èsùn wa gíyàn wọn ò ṣìkà. Bùwé lọ bùwé bọ̀ o, èsùn wa gíyàn wọn ò ṣìkà.
Bùwé lọ bùwé bọ̀, èsùn wa gí àwọn òṣìkà.
Wọ́n ṣayẹ òbúkọ́ sùn wọn ayẹmútì ọmọ jímọ́kọ̀ ògbégbájé ayáde tọ̀míwá adé níyì ìyá Adédọ́yìn ìyá adétọ́sóyè. Bùwé lọ bùwé bọ̀ o, èsùn wa gíyàn wọn ò ṣìkà. Bùwé lọ bùwé bọ̀ o, èsùn wa gíyàn wọn ò jọ.
Bùwé lọ bùwé bọ̀, èsùn wa gí àwọn òṣìkà.
Àbúwẹ̀ ó fi dín kí ẹyin. Adétọ́lá Àbẹ̀fẹ́ Àdè ọmọ àrídìgbàrán òrékelẹ́wà ìyàn àti ń ìwo ti sọdún ìwà ṣe mú ẹ o. Igba ọdún ọdún kan yín. Àṣọdúnmọ́dún ó ṣàwọ̀ àṣọdúnmọ́dún, àṣòròmórò ó ṣàwọ̀ àṣòròmórò.